Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ha ha, ẹ̀yin tèmi, èmi ò mọ̀ pé ọmọ alẹ́ tí wọ́n sọ pé ó jẹ́ díẹ̀ gbé yẹn, èmi ò mọ̀ pé ó ti lò 14 years ní prison. Èmi ò mọ̀ gbọ́ nǹkan kan ìwẹ́ tí bá ṣẹni tó wá sí WhatsApp mi, tó wá fún mi l'update nípa ẹ̀mí ìmọ̀mọ́ ẹ wọ́n mọ̀ bínú. Ah, ẹ̀dìyẹ àtẹ̀yìn tọ̀, nǹkan tí ń ṣẹlẹ̀ ní country yìí o. Kí ni ló máa wà ní gọ́ọ̀mẹ̀ntì ńgbà yẹn? Bàbá yìí ló máa wà nípò governor ńgbà yẹn. Ah, wọ́n ṣe politics ni. Irú èèyàn wo ni bàbá ọmọ yẹn? Ṣé kì í ṣe ara àwọn politician ni? Ṣé pé wọ́n kàn fẹ́ for opportunity yẹn dì pẹ̀lú ẹ̀? Ẹ̀dìyẹ àtẹ̀yìn, 14 year. Actually, ẹnìkan, bí mo ṣe ṣe program yẹn lánàá, ẹnìkan pè mí, bá mi sọ̀rọ̀ ní WhatsApp láti abẹ́ ara àwọn governor service náà ni pé, "Saheed, ìgbà tí governor gbọ́, His Excellency, my brother, Senator Ademola Adeleke, pé ìgbà tí wọ́n gbọ́ pé wọ́n feel bad, pé àwọn gan wò pé irú incident irú kí lélẹ̀." So bọ́n ṣe sọ fún mi pé mood wọn nígbà tí wọ́n gbọ́ nìyẹn. So wọ́n dẹ̀ tún bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà, but ẹ jẹ́ ká fi yẹn lẹ́nu. It's very bad. Mo máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, máa ní ẹ̀yin èèyàn mi, nígbà míì ẹ̀ṣẹ̀ tí a mọ̀ọ́mọ̀ dá tó àbí eléyìí tá a mọ̀ọ́mọ̀ dá tó lè ké lérí ọmọ, kí Elédùmarè dáríjì wá. Tí ò bá lè dáríjì wá, kójú mọ lórí wa. Ó necessary nígbà míì kéèyàn máa ṣerú àwọn àdúrà yẹn. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, mo mọ̀ pé ẹ̀yin onílàákàyè ẹ máa understand mi. Ó lọ fà o, ọ̀rọ̀ ilé ayé yìí lọ fà o. Ẹlẹ́ẹ̀kejì, jẹ́ ti ọkọ, mo mọ̀ pé Senator Adeleke máa wá solution sí yẹn, so kò nídìí pé mo ṣe program lé lórí mọ́. Ìgbà tó ti di páwa ẹlẹ́nu rẹ́sọ̀ ti fẹ́ máa gbẹ́nu sí, wọ́n ti tètè ya ajá wa tán pé àrárá o, governor gan sí ní good mood o, because ah, ẹ dákun, tọmọ yẹn bá jáde, Senator Adeleke, ẹ bá wa ràn án lọ́wọ́ o, ẹ bá wa ṣe lóore o, kẹ́dẹ̀ bá wa tú àwọn òbí ẹ̀ nínú. Ẹ dákun, mo bẹ̀ yín o. Ah, ẹ bá wa ṣe lóore o. Ẹ ti waste time ọmọ yẹn. Kì í ṣe ẹ̀yin gangan o, torí kì í ṣe regime yín ló ṣẹlẹ̀, ká má ṣàbòsí. Àmọ́ ẹ dákun, ẹ bá wa ran ọmọ yẹn lọ́wọ́ o. Ah, bó ṣe scholarship, bó ṣe travel out, ẹ bá wa ran so that ọmọ yẹn ò ní rẹ oró sínú. Ṣe rí nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé ìlú ń le sí o. Mo fẹ́ ká kọ́gbọ́n nínú program yìí. Irú ọmọ tó dá lóró bẹ́yẹn, tó bá ṣèṣì di governor tàbí tó di president, á rán oró o, ó máa rán oró. So ṣèkàṣèkà kó rántí ọ̀la o. Òun ló fa ti justice tó ṣe bí wèrè yẹn o. Wèrè náà ṣe wèrè gidi, wèrè gidi. Tó bá wà láyé kan máa gbọ́ mi, tó bá yẹ kó ti kú lọ ní àkútù kú wọn lọ́nà ọ̀run. Báwo lẹ ṣe máa sentence èèyàn torí ẹ̀dìyẹ? Are you people normal? Iṣẹ́ nìkan tí mo máa ń sọ fún yín bẹ́yẹn pé èèyàn ní justice, lọ́ọ̀yà tí wọ́n nígbàgbọ́ nú èèyàn ni. Ilé ayé ti dojú kejì dojú pé ẹnìkankan ọ̀rẹ́ nìkankan gbọ́kànlé mọ́. Orí ẹlẹ́dàá ẹ, orí ẹni là ń bá sọ̀rọ̀, ẹlẹ́dàá ẹni ló lè tini lẹ́yìn o. So tẹ bá rò pé ẹ lọ́ọ̀yà kan wà níbi kankan tó ní kálukú máa jẹ ló ń wá èèyàn díẹ̀ díẹ̀ dìyẹ, kò jí èèyàn, kò pààyàn o. Wow, kọ́lọ̀ bá wa, tó bá yẹ pé wọ́n ti wá realize mistake wọn, justice, kọ́lọ̀ bá wa foríjì yìí. Ah, ẹ̀ dẹ̀ fi ẹ̀ bẹ̀rù pé bímọ. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ kan post kinní kan sí mi pé àbọ̀dá ọmọ ilá ìkìyín gan ládùúgbò wa, ó ti wá ṣaláìsí kinní kan. Ọmọ yẹn ní small boy.
A million lifetime if I ever have to come back to
Wọ́n lọ́mọ yẹn mọ̀ mí pé small boy ni. Wọ́n tún wá send kan náà sí mi pé kí n sọ̀rọ̀ lé lórí. Ọkùnrin náà lẹ́ni, ọkùnrin làwọn méjèèjì. Ṣe ní nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé I will still come back to this level. Like first, mi mọ̀ nǹkan tó pa wọ́n, kọ́lọ́n jẹ́ kí wọ́n ṣọ̀run rè, but màá kàn fi ọ̀rọ̀ mi, màá tún fi tíṣì, màá tún fi káká kọ́gbọ́n bẹ̀ ni lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ àwa ọmọ dọwọ́ yín. Ẹ̀jẹ̀ máa mójútó wa, nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé, ṣé rí, ẹ má jẹ́ kéèyàn kankan ti ọmọ yín pọ̀npọ̀n. Ẹ ó ti yẹ kó lówó, ọmọ 25 years ni ẹ, ṣé kò ti yẹ kó kọ́lé ni? Ẹni tó ń sọ̀rọ̀ náà, ẹ béèrè lọ́wọ́ ìwé rẹ̀, ṣé ó kọ́lé? Ó fẹ́ tí èmi pọ̀ pọ̀ wọ́n tó yẹ pé òní tẹ̀lé mi lọ tó bá gbọ́n ká kígi dákẹ́ yẹ fò generation. Ẹ má yẹ kẹ́ni kankan tì yín, ẹ̀yin brother mi. Ẹ má tẹ̀ jẹ́ báwọn ìyá sọ̀rọ̀ gan, jájọ sọ̀rọ̀ normal normal, torí tọmọdé ta gbà lówó program mi. Ẹ wo, ẹ má yẹ kẹ́ni kankan tì yín. Ẹni tó bá ní kẹ́ lọ lówó, kóun náà lọ lówó. Kí n lórí owó torí tiẹ̀, àbí ìwọ náà lọ lówó torí tèmi? Jọ fi mí lẹ̀, má lé mi pọ̀ pọ̀. Ìwọ̀nba tí n bá lè ṣe ni màá ṣe. Ẹ jọ, ìgbìyànjú wa jẹ́ kó mọ níwọ̀n, ká má sáré àsápajúdé. Wọn ní Ọlọ́run kò ní ká má gbìyànjú. Òun ló fà á tí mo fi máa ń sọ fáwọn ìyá wa pé àwọn ọjà tí mo ń tà bíbá yín gbà mí, mi ò kí ń tọ́mọ kékeré bá message mi, mi ní dá lóhùn, bọ̀ tó bá rán ìyá ẹ̀ wá bá mi, máa dá lóhùn, torí àwọn ọmọ kan wà tó yẹ pé àwọn nọ́mọ̀ mi, wọ́n wá send mi sí mummy wọn pé mummy ẹ̀ bá wa bẹ́ẹ̀ ní sọ̀rọ̀, torí kò ní respond sí wa. Kí ló ń wá? Ìwọ ọmọ 15, 20 years, kí ló ń wá káàkiri? Kò ń ṣe pé kò tí ì yẹ kó dáa fún ẹ, ó lè dáa fún ẹ tọ́lọ́run bá kọ́, but ó tí ì mọ nǹkan kan. Ìwọ tó máa gbé nǹkan lé lọ́wọ́ tó ní mọ nǹkan tó ń gbélé ẹ lọ́wọ́. Àwọn tẹ́bí dẹ̀ ń pa ní wọ́n lè ṣe anything, torí kì í ṣe ọmọ bíbí inú wọn. So gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ náà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo ìdánilóhùn, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Because téèyàn bá gbé nǹkan tí ò yẹ kó gbélé ọmọdé lọ́wọ́, ó lọ fà o. Gbogbo àwọn ìṣòro, gbogbo àwọn ìgbìyànjú yìí, ó ń ṣiṣẹ́ pẹ̀lú ọjọ́ orí ni o. So ẹ jẹ́ ká lọ notice. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé ìyàwó ẹni tó bá gbé ọmọ omi sílé tí ò bá fẹ́ kú ní kékeré, ó dáa púpọ̀, ó dáa púpọ̀ kí ó máa ṣe nǹkan ẹgbẹ́ fún wọn. Kì í ṣe pé kó ya ẹgbẹ́ là ń sọ, àti kó máa ṣe kó máa ba bọ̀ràwọ̀ ẹ̀, torí pé kẹ́mi ẹ̀ lè gùn. Ẹlẹ́ẹ̀kejì, ìràwọ̀ omi burú gan, wọ́n dẹ̀ da, wọ́n dùn gbé sílé ìbọ̀ tán bá gbé ìbínú wọn, tán bá gbé wà wọn dé báyìí, ah! So àwọn nǹkan téèyàn bá ń bá wọn bọ, téèyàn bá ń ṣètùtù ìràwọ̀ wọn yẹn, ó máa jẹ́ kán calm, ó dẹ̀ máa jẹ́ kán tètè, ó dẹ̀ máa tún jẹ́ ẹni tó gbé wọn sílé yẹn náà, ó máa gùn lẹ́mìí ọwọ́ ẹ̀dẹ̀, torí dandan tó bá gbé ìràwọ̀ omi sílé, tí ò bá ṣe pé ó jẹ́ ìwọ̀, èèyàn máa wà bless. Ìràwọ̀ omi dá ní gbígbé sílé gan, but maintenance ni. Bí ẹni tó ra Benz, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ra Benz 2025 ní 2024. Ṣe mọ̀ kí maintenance ẹ̀ máa ó yẹ kó lówó maintenance? Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn o. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ gbé ìràwọ̀ omi sílé náà, tẹ́ bá fẹ́ ṣoríire ju bẹ́ẹ̀ ṣe wà lọ, ẹ bá ẹ bẹ ìràwọ̀ omi tẹ́ gbé sílé kó má wọ aṣọ dúdú àtàṣọ pupa mọ́, because the more bó bá ṣe ń wọ, the more bí ẹni tó fẹ́ ṣe máa rí disappointment ni, òun náà máa rí fuck up. So àwọn nǹkan kan tí a mọ̀ tó dẹ̀ yẹ ká mọ̀, tó yẹ kí gbogbo Yorùbá lónìí tá a sọnù, ó ń affect some life. Kò yé yín bẹ́ẹ̀? So ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ọmọ ẹ̀ bá ti ń mu ìmukúmu, tó bá ti ń mu kóló sàbó, mu àwọn others, àwọn nǹkan tó lè tètè damage ara, ẹ tètè pè sákìyèsí. Ìwọ tó bá jẹ́ boyfriend, ìwọ tó bá jẹ́ girlfriend bọ̀bọ̀ yẹn, àbí ó jẹ́ boyfriend jẹ́ yẹn, torí pé nǹkan tó mu ò dáa, tètè pariwo ẹ̀ síta fáwọn parent ẹ̀, torí situation mi wà tó yẹ pé tí boyfriend àti girlfriend bá wà, tí boyfriend bá dédé kú, wọ́n lè buwọ́ boyfriend so pé alpha ẹjọ́ rìn ní, kí ló ṣẹlẹ̀? So tẹ bá ti rí nǹkan, ẹ má keep dangerous secret. Mi ní kẹ bá keep secret bọ́kọ yín ṣe ń rówó o, mi ní kẹ bá keep secret bọ́kọ yín ṣe ń jẹun o, bó ṣe ń báṣìírí ẹ̀ ṣe ń bò o, mi ní kẹ sọ yẹn síta o. But tẹ bá ti rí i pé ó ń lo nǹkan tó yẹ pé ó lè damage ẹ̀mí ẹ̀ ní kékeré, máa respond sí brother ẹ, nǹkan tó bá ti rí i pé ó ń damage ẹ̀mí ẹ̀ tó lè damage, tó lè pa, ẹ tètè sọ, ẹ sọ fáwọn òbí ẹ̀ kán lè tètè wá nǹkan ṣe sí. Ẹ̀yin òbí náà, tọmọ yín bá mú nǹkan bẹ́yẹn, ẹ tọ́jú ẹ̀, ẹ stop ẹ̀ ní nǹkan tó mú yẹn, torí kó má bàa tètè kú léwe. Fẹ́mi àwọn ọmọ yín là ń sọ, kò ń ṣe fún benefit èmi ń sìn. So ẹ jẹ́ ká take note àwọn side yẹn. Lẹ́ẹ̀kejì, mo lórí program tí mo ṣe nípa ọ̀rọ̀ pé káwọn èèyàn má máa ta property, àṣé ó bá àwọn èèyàn mi tó pọ̀ wí. Ah, message pọ̀ WhatsApp, ẹlòmíín bá mi sọ̀rọ̀, ó sì ń sunkún pé, "Saheed, program tó ṣe yẹn, ọlẹ́dàgbé mi ló ń bá sọ̀rọ̀." Kò dẹ̀ ń ṣẹ̀yìn mò ń bá sọ̀rọ̀, èmi kàn sọ tèmi ni, nítorí pé mò ń rá àwọn èèyàn kọ̀ọ̀kan tó ń wá sọ́dọ̀ mi tí wọ́n ti broke pátápátá, wọ́n wá padà rò pé sọ́dọ̀ mi lẹ́yìn ìgbà tán ti náwó fáwọn mógùn tán. Àwọn kan bẹ́yẹn ò dẹ̀ dáa mọ́. Yorùbá jọ ni wá. Kí mo fẹ́ mí ilé tí ẹ̀yin ọmọ ìyá mi sí gbò, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ajá máa rún mọ́ra, rún mọ́ra, rún mọ́ra náà ni Ọlọ́run àkókò kọ́ wa mọ̀ ṣe. Mí ilé tí ẹ̀yin ọmọ Yorùbá ẹgbẹ́ mi, nǹkan tó yẹ pé àjọ ní ni ẹ̀yin sọ ti yín nù ni, ẹ tẹ̀lẹ́nu ni, àjọ ní ni, mí ilé tí yín sígbò. Àánú ajé ṣe mí. Ẹlòmíì talé márùn, ẹlòmíì talé mẹ́fà. Fún kí ni? Ọmọ àwọn èèyàn ní liver o, àwọn èèyàn ní liver o, láti gbáyàn, láti gbowó lọ́wọ́ àwọn èèyàn ní liver o. Jáì, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Mo dúpẹ́ pé ojú àwọn èèyàn là, ojú àwọn èèyàn là. Mo dẹ̀ àwọn ilé tí mo lágbára náà, mo fún àwọn èèyàn mọ̀nà níwọ̀nba bo ìtọ́gbọ́n mi mọ́. Àmọ́ kọ́lọ̀ máa fèsọ́ ẹ̀ṣọ́ wa níṣẹ́ rí ilé ayé, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́ tẹ̀yìn èèyàn fúnra yín, ẹ kì í fẹ́ràn ẹni tó bá jẹ́ pé olóòótọ́ ni, torí pé ayé gan ò fẹ́ ṣòótọ́ mọ́. Òótọ́ lóòótọ́ bá kọ̀ wá Yusuf yín nìkan lẹ máa ń yà sọ́dọ̀, ẹ kì í fẹ́ràn wọn dé gógó. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni ó lágbára débi pé téèyàn bá sọ, ó lè mọ́ lọ́rẹ̀, ó lè má lọ́rẹ̀. Kódà tí ò bá ṣọ́ra, ó lè mọ́ rà láàánú. Àmọ́ Ọlọ́run ọba ni kó máa ṣàánú wa, kó máa pèsè fún wa. Mo mọ̀ pé Gómìnà Adeleke máa rí solution sí. Inspector General IG tán sọ pé ó sọ pé tán bá bú politician, wọ́n máa arrest wọn. IG, àwọn tẹ́ máa kó máa pọ̀ o. Èmi náà wà nù wọn, torí mo máa tẹ́ bá ṣe ju ebele tẹ́ ń ṣe ìlú, a máa sọ̀rọ̀ o. Wọ́n ní igi gogoro má gún mi lójú òkèèrè láti ń wọ̀ ẹ̀ lé bá tiwa jẹ́ ká dẹ̀ máa wò yín ràn o. So ẹ lọ máa múra kẹ́ jẹ́ ká ambulance yín pọ̀ dáadáa. Bọ̀mí tí níbẹ̀ sí ń sọ̀rọ̀ báyìí, pàdé wa bí oyin.